Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n wá ti débi láti tò náà mi rí secretary náà, so wọ́n tún wá ń dọwọ́ rú because ẹ sorry sir, ṣé yẹn tí ò bá sọ sọ̀rọ̀ yẹn tí ìgbà tó ti gba branch yẹn yóò máa fi nǹkan yóò ní bàjẹ́. Wọ́n fẹ́ kẹ́ ẹ dá sọ̀rọ̀ mi, kẹ́ ẹ pàṣẹ fún wọn ká pa àwọn ẹni yẹn ká dọ̀ wá mìtì wájú torí lójú mi pàṣẹ gba branch yìí wọ́n sì máa ṣe láì báyìí.
Wọ́n á lé padà wá bá a ní kẹ́ ẹ ṣe sùúrù ṣe gbọ́ ní.
Madam, madam.
Ẹ kú ọ̀nà ọ̀rùn náà, ẹ bọ́ síbògì, ẹ bọ́ síbògì o.
Ta ló gbọ́n mú kalẹ̀ báyìí?
Ẹ má jẹ́ èèyàn kan wọlé o. Ah! Ìgbọ́dọ̀ bá yí bọ́wọ́ báyìí o.
Ẹ lè bọ́ o.
Ẹ má jẹ́ ń bọ́wọ́ o. Ẹ má jẹ́ ń bọ́wọ́ o. Ah! Bàbá sí òsì kan nínú agbára yìí.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ah! Ẹ jẹ́ àpàdé bàbá Lálùdé, ó yá.
Ìbàdàn la wà yìí o, iléeṣẹ́ Àgídìgbò. Èmi Lálùdé ogun akápò ogun. Èmi sìn ín lọ́fun amùkòkò iná ńlá lórí ajíṣebí èmi òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ. Àjíbọ́bajó kọ ọba ìkàsẹ̀ ìlú ìlú ìkàsẹ̀ ọba rìndìnrìndàn wọn ò gbọ́dọ̀ kàsẹ̀ ọ̀bọ̀lọ̀. Ọba mọ̀bámọ̀ bàtà mọ́ bá ń gbó gírì gbẹ̀du. Àgídìgbò ń ró lọ́wọ́. Àgídìgbò ń ró lọ́wọ́.
Àgídìgbò ń ṣe kí ni bàbá?
Ń ró lọ́wọ́.
Yáyáyáyáyáyáyá. Bàbá Lálùdé ó ga gan ni o. Ẹ̀yìn, kí lorúkọ bàbá Lálùdé gan?
Fatai Adékúnlé Adétáyọ̀.
Fatai Adékúnlé Adétáyọ̀. Yóò ti máa tó bí ọdún 5 tẹ́ ẹ ti wà ní ti ṣe eré ìtàgé báyìí. Bákan àbí?
Ọdún tó kọjá.
Ọdún tó kọjá ẹ bá ti 50 years on stage. Bàbá Lálùdé, 50 years on stage lọ́dún tó kọjá. Ah, ètò sọdún yìí gangan mọ́ 51 ní lọ́dún báyìí. Bàbá wa jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ ṣe wọ́n di ìdí eré orí ìtàgé. Ẹ máa sọ́fà gan o. Ìgbà kan wọ́n lè yàn sí wàká pass, wọ́n lè yàn kọ́kọ́ lọ oríṣiríṣi nǹkan, wọ́n lè yàn máa rí kéèyàn tó dúró níbi ẹ̀.
Ẹ̀kúlé ilé mi ni wọ́n ti ń lùlù tí wọ́n ń kọrin. Ìgbà tí mo wá gbọ́ nìyẹn ńjọ́ kan gbà mo dé láti iléèwé, mo wá lọ yọjú mẹ́. Bàbá mi ka mi mọ́ bẹ́ẹ̀. Ní kí ló ń ṣe mẹ́ o? Ó yá, kọjá wọlé lọ. Àwọn oníjó orí mọ́tò ló lọ ń wò, ló lọ ń yọjú. Ìgbà tí bàbá mi jáde, mo padà lọ bẹ̀. Mo wá rí i pé ẹni tí ń bá wọn la gbogbo kò wá. Mo wá bọ́ bẹ̀, mo ní mo mọ̀ ọ́ lù. Mo wá gba aago náà lọ́wọ́ wọn. Mo wá lù kótókótókó. Ó dún sí lù tí wọ́n fẹ́ lù. Àtijọ́ náà mo ti wà pẹ̀lú eré orí ìtàgé.
Bẹ́ẹ̀ ṣe join wọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lálẹ́ pé lọ́gàá yín nídìí iṣẹ́ yìí.
Ọ̀gá méjì mo ní, nítorí ibi mo ti kọ́kọ́ kọ́ lé bàbá mi Ṣógúnlẹ̀. Ọ̀gá kan ni mo kọ́kọ́ lóore ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ọ̀gá mi ni Olúwọlé Comfort Life nígbà náà. Àmọ́ gbà mo dẹ́kun tí mo dé Èbúté Mẹ́ta la bọ́ sọ́dọ̀ Adémọ́lá Theatre Group.
Adémọ́lá Theatre Group.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ọ̀dọ̀ Adémọ́lá Theatre Group yẹn lẹ ti máa pẹ́ díẹ̀ ní.
Mo fẹ́ díẹ̀ ní ọjọ́ àwọn bá mi àwọn ábùkù.
Ẹ wọ́n ti máa ń ṣe ọdún níta yìí.
Ok, àwọn náà lè máa pè é ní aṣáájú.
Wọ́n bá mi bẹ̀ wọ́n bá mi bẹ̀.
Kí ló tẹ mú part yìí? Ṣé pé part yìí torí pé oògùn yẹn wà lé, ó wà lára, tó yẹ pé kèsì pé ẹkẹsẹ̀ ń kọ́, tó yẹ pé oògùn yẹn ń bẹ lóòótọ́, tí yẹn bá kọjá yẹ ni ó jẹ́ kẹ́ ẹ mú tolóògùn ni, àbí eré náà ni eré wà?
Èmi ká ti ẹ̀rù pé ibi orí bá dání sí là gbé, Olódùmarè ló yàn báwọn, torí gbogbo àwọn tí wọ́n ń pè mí síṣẹ́ yàtọ̀ tíṣẹ́ tí n bá fọwọ́ ara mi kọ.
Olóògùn ni wọ́n máa fi mí ṣe, bí wọ́n fi mí ṣe babaláwo, wọ́n fi mí ṣe jagunjagun àbọ̀dẹ.
Ẹ bọ̀, ẹ mogun jà gan.
Kíkọ́ ni mímọ́.
Ẹ ṣé ẹni tẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ rẹ̀ ló kọ́ yín lélẹ́yìn ni àbẹ́yìn mọ̀ ṣe lẹ́ wá ń fi kún?
Babaláwo ni ìjókòó kẹ́nì kankan ní nǹkan kan rí inú gbogbo àwa tá a jọjọ́ mọ iṣẹ́ tá a wà ńbẹ̀. Àwọn babaláwo dẹ̀ pọ̀ lọ́dọ̀ wọn tó jẹ́ pé wọ́n jọ ń ṣeré káwa tó débẹ̀. Ara nǹkan tá a rí lọ́dọ̀ àwọn babaláwo yẹn la ṣàtúnṣe ẹ̀ nínú ẹ̀mí ara wa.
Babaláwo lẹ́yìn náà fa?
Mi ò dábàá.
Ẹ̀dá fámọ́, ṣùgbọ́n oníṣègùn ni yín.
Mi ò ṣègùn.
Bàbá, ẹ tiẹ̀ gbé wa rìn láàrin ìṣẹ́jú kan, ẹ gbé wa rìn, ẹ jẹ́ kán mọ̀ pé lálùdé táwọn pàdé, ẹ dàálẹ̀ pátápátá.
Níjọ́ tí mo gbẹ́bọ ojúlóró lọmọ bá gún lé igun gbẹ́bọ mi, ó dàlẹ̀ ní ọ̀run lẹ̀ àkàlàmàgbò dẹ̀ lójoojú ọ̀sán ìtọ́jọ́ mọ́ tó pọ̀ mọ́ babaláwo jẹ́ àkàlàmàgbò ọ̀sán rèé, àwòdì rèé, kò sí ní tí wọ́n ó fa àwọn mi ṣe. Ẹyẹgbẹ́yẹjẹ ẹyẹ ń rọ̀ dẹ̀dẹ̀, ẹni tí ó béèrè ẹyẹ lọ́wọ́ ẹyẹ, àjà tó jìn níyẹ̀wù, ẹni tí ó kò bá ní wá àjà mọ́ jìn mọ́ ìgànná tó yára ẹ̀ lulẹ̀ lóní kéwúrẹ́ wá lù ú. Ẹni tẹ́ a kì í Instagram mi, ẹ ṣọ́ra yín o.
Bàbá, àwọn tí wọ́n hack YouTube yín, ẹ bá ń fún wọn ní nǹkan.
Èpè ńlá ni tí wọ́n ta. Instagram yẹn, ẹ rọra dá padà. Bó bá wà nú ẹni tí ń gbé tòun lọ́wọ́, ẹ rọra bá mi dá padà báwọn jẹ́ẹ́jẹ́.
Wọ́n náà tún hack YouTube yín náà.
Tó hack YouTube mi náà. Ìyẹn ò gangan ló gbé mi débi àlàjì.
Ọ̀yá bàbá, ọ̀yá, ẹ wá bẹ́ẹ̀. Ṣé ẹ̀yìn àwọn ọ̀fọ̀ yẹn, àwọn oògùn tó pọ̀ yẹn, ṣé èpè nìkan lèyàn lè fi ṣe àbẹ́yàn lè fi ṣàdúrà?
Èèyàn lè fi ṣàdúrà.
Ọ̀yá, ẹ bá ń pọ̀fọ̀ tó lágbára náà, kẹ́ bá fi ṣàdúrà fún àwọn tí wọ́n bá ń follow Yorùbá Magic YouTube, Yorùbá Magic TV yín lórí YouTube. Ẹ bá mi gbé àyájọ́ tó lágbára kalẹ̀ kẹ́ bá àbí ẹ ṣe tọ́wọ́ ìlà
Ó wà, ó wà. Ẹ má jẹ́ ń tọ́ nǹkan kan la, èpè ń bẹ lórí ahọ́n.
Kẹ́ bá fi bu àdúrà tó tóbi tó gbogbo ẹni tó bá lọ subscribe, tó bá subscribe sí Yorùbá Magic TV, Yorùbá Magic TV àbí Yorùbá Magic TV lórí YouTube. Bàbá yìí, Yorùbá Magic TV lórí YouTube, wọ́n ní èyí tí wọ́n ń lò tẹ́lẹ̀, àwọn kan bọ́ síbẹ̀, wọ́n hack ẹ̀. Gbogbo àwọn nǹkan ìjìnlẹ̀ Yorùbá, eré tó dùn tó dùn tá a lè máa gbádùn tí bàbá yìí ṣe, àwọn kan bọ́ síbẹ̀, wọ́n hack ẹ̀. Wọ́n ti wá gbé mi kalẹ̀, ìyẹn ní Yorùbá Magic TV lórí YouTube. Yorùbá Magic TV lórí YouTube, a fẹ́ kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ subscribe sunday, kẹ́ ẹ máa wo oríṣiríṣi àwọn eré tó dùn tó lágbára tó wà pa tí bàbá yìí ṣe, tí ó máa rán wa létí àwọn nǹkan tó ti lọ, tí ó máa kọ́ wa lẹ́kọ̀ọ́ oríṣiríṣi. Yorùbá Magic TV lórí YouTube. Bàbá, ó yá, ẹ bá ń kí nǹkan bọ̀, ẹ bá ń dá nǹkan àdúrà bọ̀ àwọn tó bá subscribe.
Àdúrà ẹnu lásán kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá subscribe Yorùbá Magic TV, ikú gbẹngbẹng kì í pagbá ẹ̀ ní sánkú o, òfò kì í sómi ògì ẹ̀ ní sòfò, àwòrò dáadáa lẹ̀ ńláwó irinmi ọrún ìkòrìkò ní lálá gbé pẹlẹkùn wọ̀lú. Níjọ́ tí mo dé mòkùn orí ni mo bá run àwọn ará àdàrọ̀ èrò dẹ̀rẹ̀ takùn dínà àkọ́kọ́ jobi mi nígbó èrò lúbìnrin mo mú ni dákùrò àmú ní gbàrò àdínní ní ebi ò ní pọmọ nú kó jẹjọ yẹ. Gbogbo ẹni tó bá lóun ó dojú ìjà kọ ẹ̀yin tẹ́ subscribe lórí Yorùbá Magic YouTube TV mi tí mò ń lò lọ́wọ́ báyìí, yàtọ̀ sí ìtí wọn ti hack. Lámùgún láwo lámùgún ló dífá fún lámùgún, ó fò sàtì ìbásìn lẹ́ ń sòwò èjì àwòkó kólójò ló dífá fún kólójò, alágbá alágbá ńlágbá dífá fún àìlà kókó á má lè kan lé, àìlà kókó á má lè kan lé dífá fún àìlànà gàràgà ká má lè kan jà, àìlànà gàràgà ká má lè kan jà ló dífá fún àìgbáwòrán gẹ̀gẹ̀gẹ̀ ká má fọwọ́ ẹ̀ tìbí kan, àìgbáwòrán gẹ̀gẹ̀gẹ̀ ká má fọwọ́ ẹ̀ tìbí kan dífá fún Yéwándé tí í ṣe iye kan òtúrú kan ṣá. Òun wà sí ògbúrúrú ló bí ògbúrúrú lọ́mọ, òun wà sí ọ̀gbàràrà ló bí ọ̀gbàràrà dálẹ̀, ògbúrúrú ọ̀gbàràrà ló dífá fún wọn nílẹ̀ yọ ọ̀tàbù. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọ́ sí TV yẹn,
Yorùbá Magic.
Yorùbá Magic TV yẹn, ẹ ti dirin ẹ wúwo, ikú kan ò lè pa yín mọ́.
Àṣẹ.
Ẹ ti dirin ẹ wúwo.
Àṣẹ.
Ìyún àṣẹ ọjọ́ òní lọ́tọ̀ yóò mọ bá yín rí báwọn.
Ẹ ṣeun. Ẹ the executive producer tó manage bàbá, tó manage àwọn iṣẹ́ wọn, ẹ jẹ́ kí n máa pè wọ́n. Yorùbá lẹ́nu oníkàlà ti gbọ́ pọ̀n ẹ̀rọ ọlọ́fà láti ta. Bàbá, tí ẹ bá fara kan sọ yín sí òsì problem.
Kò sí nǹkan kan, ẹ máa mú.
Ó yá, ẹ wá já wọn tán. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀?
Chairman, ẹ ṣe sà. Bóyá àwọn èèyàn rò pé bóyá aṣọ tí bàbá wọ̀ yìí, bóyá wọ́n lóògùn ni, bóyá kò yé mi, ọmọ pé ṣe costume ni.
Ẹ ń fọwọ́ kan pọ̀.
Ẹ kò ṣoògùn bẹ́ẹ̀, costume ni.
Gbogbo ètò lè ní lára mo ti yọ kó ń bẹ.
Ní last year. Àwọn bàbá bí wọ́n ṣe wà yìí, mo ti máa ń wo wọn láti kékeré.
Òun ni mo ti máa ń wò wọ́n. Ó wá lọ́jọ́ kan tí mò ń woṣẹ́ wọn nínú ilé. Wọ́n ní mo dẹ̀ like bàbá yìí o. Mo wá pe àwọn ìwé pé wọ́n bá mi get number wọn. Wọ́n wá fún mi number wọn. Mo wá pè wọ́n, "Bàbá, iṣẹ́ wo lẹ nílẹ̀ tí ẹ fẹ́ produce?" Wọ́n wá send the script sí mi. Gbà tí mo wá wo iṣẹ́ yẹn, mo like ẹ̀ gan mọ́nà. Tí n bá fún yín lówó ńkọ́ ní àti ya fíìmù yìí? Wọ́n ní kò sí problem. In fact, nǹkan tó wá ṣe tí ó yà mí lẹ́nu jù ni pé àwọn tó yẹ pé àwọn èèyàn ti rí wọn ti pẹ́, bírú àwọn bàbá Lérè Pàímọ́, wọ́n pe gbogbo wọn sínú iṣẹ́ yẹn. Wọ́n pe iṣẹ́ yẹn ní Àbáláyé. Wọ́n rò ókè, ẹ gbowó, ẹ jẹ́ kí a produce fíìmù yìí fún yín, because àwọn bàbá yìí, kò dìgbà tí wọ́n bá dàgbà, tó bá kú ni a ṣe máa máa appreciate wọn, àbí tá a bá rí ní orí social media pé ọ̀tá ẹ wá dáwó fún wọn.
tó bá kú, Ẹ wá dáwó fún o,
Táìmù bíi ni a lè appreciate wọn. Mo ní àbóyẹ gbà ẹ ká ya fíìmù yìí. After tí wọ́n yà tán, a dẹ̀ ní good story. Wọ́n wá ní Ayomac, instead ta fi máa ní fíìmù yìí à ń fún marketer, ká sí YouTube channel tiwa, a dẹ̀ máa produce sórí ẹ̀. Àwa sì kan a pè ní Movie Plus, àti fi fíìmù yẹn sórí ẹ̀ ń gbà yẹn, táwọn dẹ̀ ti wọ̀ bẹ́ẹ̀ni tí wọ́n introduce wa tó bá ti channel yẹn, because àwọn ò mọ̀ ń pa ẹ̀, ó later lọ ta account wa fẹ́lòmíì tó yẹ pé àti later mú un. In fact, ẹni tí ó ta fún gan, ó jẹ́ ẹ̀lẹ́ ń fún mi pé ẹni tó wà into entertainment.
Máa múra lẹ̀ o, èṣù fẹ́ pè ọ, ìwọ tó lọ ta o.
Tó yẹ pé ó wà into entertainment ni, tó mọ nǹkan tí ó máa ń take láti rí content, láti ya film, òun ni wọ́n ta channel yẹn fún. Wọ́n wá delete gbogbo content ta nílò, wọ́n delete gbogbo videos yẹn, gbogbo owó ta ti generate, àárí kankan, àárí a single ₦1. Lẹ́yìn fíìmù ta yà fún bàbá, a tún ti yà fún àwọn ẹlòmíì náà, a kó gbẹ sórí ẹ̀, wọ́n delete ẹ̀, àárí a single ₦1 àárí. So bàtà wa tún wọ́n á pè àwọn kí nìkan ta fẹ́ ṣe ń sìn, wọ́n á ní ká ṣí another one ní, which is Yorùbá Magic. So à ń bẹ àwọn èèyàn kan bá wa support bàbá yìí láti subscribe sórí Yorùbá Magic. Fíìmù wọn, lára fíìmù tí a yà fún wọn gbà yẹn náà, àti upload ẹ̀ padà sórí channel yẹn, ta pé orúkọ ẹ̀ ní Àbáláyé. So kán bá wa wò ó, kán lè bá wa subscribe sórí Yorùbá Magic TV. Major thing tó gbé wa dọ́dọ̀ chairman nìyẹn, pé kán bá wa bẹ àwọn èèyàn wa, kán bá wa sọ kí wọ́n support àwọn bàbá yìí láti subscribe sórí YouTube channel.
Ìgbàgbọ́ mi, ó jẹ́ kí n mọ̀ wípé iléeṣẹ́ Àgídìgbo nìkan ló lè ràn mí lọ́wọ́ láti lè ní ìdàgbàsókè lórí ibi tí wọ́n bọ́rọ̀ dé wọn.
Ìgbàgbọ́ tèmi wá ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Oríyọmí Hamzat, ẹ ti wò ó wípé n tó mú Oríyọmí Hamzat àti Bàbá Lálùdé lẹ́kọ̀ọ́ àti producer, mo fẹ́ kẹ́ ẹ subscribe yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi tẹ́ ẹ ń wò mí, mo ti rí pé ó ti wọ 1,000 viewers mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó tún ti lé ní 1,000. Mo nígbàgbọ́ pé gbogbo yín lè máa lọ subscribe, ẹ dẹ̀ tún máa share show yìí. Àwọn èèyàn tó bá tún rí, they will subscribe sórí Yorùbá Magic TV, Yorùbá Magic TV. Ẹ tún máa bá mi copy link yẹn, ẹ bá mi fi sórí page yín, ẹ bá mi copy link yẹn fi sórí Instagram, ẹ bá mi copy link yẹn fi sórí Facebook, ẹ copy link yẹn, ẹ bá mi fọ́n káàkiri Yorùbá Magic TV. Mo fẹ́ kí bàbá Lálùdé padà wá kán wá dúpẹ́ lọ́wọ́ yín. Mo fẹ́ kí ẹ dójú ti ẹni tó jí channel wọn, tó ríru bàbá yìí, tó tún fẹ́ kó bá, tí ó yẹ kó ran bàbá yìí lọ́wọ́, tí ò lè jáwé lérí àṣẹwélé, tó tún mú torí ẹ̀ kúrò. Mo fẹ́ kẹ́ subscribe sórí Yorùbá Channel TV, Yorùbá Channel, Yorùbá Magic TV, Yorùbá Magic TV.
TV.
Ẹ subscribe sórí channel yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín. Nǹkan tí mo fẹ́ nìyẹn, mò ń bẹ̀ yín ni. Mo dẹ̀ mọ̀ pé tí mo bá ti gbé wá bá yín, ẹ máa ń tẹ̀lé mi. Thank you so much. I really, really appreciate you for doing that. Ẹ tún wá gbọ́ kan sí i. Irú bàbá yìí, ìtẹ́ni fi ṣe ni pé ká help bàbá yìí, ká promote bàbá yìí, ká appreciate ẹ̀bùn Ọlọ́run lára bàbá yìí, ká máa ṣàánú àwọn àgbàlagbà wa ní industry yìí. Ó má dìgbà tí wọ́n bá ń dáwó fún wọn. Ẹ lè wo èjì bàbá yìí. Ọdún tó kọjá lọ ló pé 50 years tí wọ́n ti wà ní industry yìí. 50 years. Ajẹ́pọ̀dù ló di 51 years. Wọn àti bí èmi Oríyọmí Hamzat tí bàbá yìí ti ń act movie. Bàbá, confam ni o, confam ní bàbá àti wèrè. Wọn àti bí mi tí ìdáyé tí bàbá yìí ti ń act. Now, àwa rí i pé bàbá yìí tún act jẹ àkókò yìí. Kí lẹ lè ṣe fún bàbá Sùwé mọ́ báyìí? Ẹ lè ṣe nǹkan kan mọ́, ó ti lọ. Kí lẹ lè ṣe fún Jimoh Aliu mọ́ báyìí? Ẹ lè ṣe nǹkan kan mọ́, ó ti lọ. Kí lẹ lè ṣe Fájílẹ̀ yẹn mọ́? Ẹ lè ṣe nǹkan kan mọ́, ó ti lọ. Bọ́ kí lẹ lè ṣe fún Pàkásùmù mọ́? Ẹ lè ṣe nǹkan kan mọ́, wọ́n ti lọ. But àwọn tó kù yìí, nǹkan tẹ́ ẹ lè ṣe fún wọn, ẹ má dúró dègbà tẹ́ ẹ dáwó fún wọn, ẹ ní dáwó bànújẹ́ fún wọn ní agbára Ọlọ́run. A ní ṣó wọn lórí Facebook, ẹ dáwó fún bàbá yìí o, kò ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Nǹkan tẹ́ ẹ lè ṣe ni wípé ẹ subscribe sórí YouTube yẹn, lórí Yorùbá Magic TV.
Yorùbá Magic TV, Yorùbá Magic TV lórí YouTube. Kẹtún ṣe aṣọ yìí fún ẹlòmíì kó náà wò ó, kójú ó lè ti àwọn tí wọ́n jí channel wọn, tí wọ́n tà á, tí wọ́n hack ẹ̀. Bàbá o, wọn ò mọ̀ pé yìí ni àwọn tó ṣẹ̀ṣẹ̀ wọlé.
Asakijọ Arìnkíjọ àìsàkíjọ ọlọ́pàá. Tuẹ́ wọ́n jọ fẹ́ ẹ sì rí mi ni.
Bàbá tún bá ń dábòlẹ̀ àwọn kẹsẹ̀ wọlé, wọ́n sì fẹ́ gbàdúrà, wọ́n fẹ́ mọ̀.
Ṣé ẹ rí nǹkan bẹ́ẹ̀ o? Ó ní pépépé ń gbóhùn èpè ègbìjà kọ̀ ń gbóhùn ègbìjà ọ̀pẹ ìrókò péjọ lọ́rùn àkókò. Wọ́n ní fún Ọ̀rúnmìlà ogun dá ìró sáìró dé. Wọ́n ní ta ní ó fọ̀gùn sáìró sáìró jà wọ́n lóògùn àpagbà jábọ̀gùn. Wọ́n tún ní wọ Ọ̀rúnmìlà ogun dá ìró sáìró dé. Ọ̀rúnmìlà níta ní ó fọ̀gùn dá ìró sáìró jà wọ́n ní Ṣàngó àtúnpagbà àgbò fún Ṣàngó. Wọ́n tún ní wọ Ọ̀rúnmìlà ogun dá ìró sáìró dé. Ọ̀rúnmìlà tún níta ní ó fọ̀gùn dá ìró sáìró jà wọ́n lóògùn àpagbà jábọ̀gùn. Wọ́n tún ní wọ Ọ̀rúnmìlà ogun dá ìró sáìró dúdé. Ọ̀rúnmìlà ta ní òfògùn dá ìró sáìró jà wọ́n lọ́sùn àpagbà oko yánrin fọ́sùn ifágbè títí ọba ajé ejìgbàmọkùn ọba àlẹ̀kẹ̀ láwọn ọ̀run kù lásọ ọba tí kò náà wọn ara wọn. Wọ́n ní wọ Ọ̀rúnmìlà abolo bọ̀rọ̀ ìgbé Ọ̀rúnmìlà lóhùn ọmọọ̀rọ̀ ìjẹ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe sórí Yorùbá Magic Television, gbogbo ohun tí ẹlẹ́dàá bá rán wá sí yín látọ̀run tó jẹ́ ohun rere, kò sẹ́ni tí ó gbà lọ́wọ́ yín. Ọ̀rúnmìlà lóhùn ọmọọ̀rọ̀ ìjẹ́ ni. Wọ́n ní pé torí kíni oníṣu ìgbénu àgbèkọ́ta, atare ìgbénu àgbèkọ́ta, èrè kí ìgbénu àgbèkọ́ta. Gbéwúrẹ́ bá jẹ kó títí adóòmù sí ẹnìkan ò ní sùn kó fìdí ó dẹnu dé, wọn ò ní fi ní kóná ayé.
Àmín, àṣẹ. Ẹ tẹ link yẹn ń lẹ́ ń wò yẹn àti pin ẹ̀. Tẹ́ bá ti tẹ́ bẹ́ẹ̀ yẹn, máa bára yín bẹ̀ straight. Ẹ tẹ link yẹn bẹ́ẹ̀ yẹn, ẹ tẹ link yẹn bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá ti tẹ́, ẹ máa bára yín bẹ̀ straight. Ó yá, ẹ tẹ́, ẹ tẹ́, ẹ tẹ́, ẹ tẹ link yẹn. Ẹ tún ṣe aṣọ yìí fún yàn mí. Ẹ ṣeun o, ẹ ṣé, mo dúpẹ́ o. Producer, thank you so much. Ẹ ṣé gan. Bàbá, ẹ má jẹ́ bẹ́ẹ̀ lọ, ẹ má jẹ́ bẹ́ẹ̀ lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.